Àwọn olùjàǹfààní 250 tí wọ́n fà láti ẹkùn ìdìbò mẹ́ta ní ìpínlẹ̀ Ògùn sọ ọ́ di mímọ̀ wípé ìyàlẹ́nu ló jẹ́ fún wọn nígbà tí wọ́n kéde orúkọ wọn gẹ́gẹ́ bí ẹni tí yóò jàǹfààní nínú ìpín kẹta ètò ìrànlọ́wọ́ ìjọba àpapọ̀. Nígbà tí ó ń ṣe ìpínfúnni owó náà, obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, Arábìnrin Olúrẹ̀mí Tinubu, ẹni tí aya gómìnà ìpínlẹ̀ Ògùn, Arábìnrin Bámidélé Abíọ́dún ṣojú fún, sọ wípé lótìítọ́ ni ìjọba àpapọ̀ ní ìfarajìn ní kíkún sí mímú ìgbèrú bá ìgbáyégbádùn àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn àgbàlagbà, láti rí i dájú wípé wọ́n ń gbé nínú iyì àti ọlá gẹ́gẹ́ bí ọdún ti súnmọ́ etílé.
Bó ṣe rántí àwọn ọmọbìnrin, tó rántí àwọn obìnrin tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ business, tó rántí àwọn àgbẹ̀, bẹ́ẹ̀ náà ṣe rántí àwọn àgbàlagbà náà.
Àwọn olùjàǹfààní náà mọrírì ìjọba àpapọ̀ fún àǹfààní yìí, bẹ́ẹ̀ ni wọ́n dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìjọba fún ìnáwó àánú rẹ̀.
Tinubu 4 + 4 = 8 lágbára Ọlọ́run. Ọlọ́run dẹ̀ máa fún lẹ́mìí gígùn àti àlàáfíà pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ.
Wọ́n ṣe dáadáa, ìyàwó Tinubu ṣe o, ìyàwó Dàpọ̀ náà gbìyànjú, wọ́n ṣe o, wọ́n kó àdúró tì wá o, àní já lẹ́yìn wọn o. Nínú iṣẹ́ rere tí wọ́n ń ṣe, kán túbọ̀ tẹ̀síwájú. Ọlọ́run á dúró tì wọ́n, Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀, wọ́n á máa dàgbà lẹ́nu iṣẹ́, wọ́n á tún máa dàgbà nínú ẹ̀mí.
Mi ò ronú ẹ̀. Ìkíní èkejì ni pé wọ́n ń sọ ni mi ò gbọ́, mò ń gbọ́, mo gbàgbọ́ o pé lóòótọ́ ló ṣẹlẹ̀, but mi mọ̀ pé ó lè ṣẹlẹ̀ sí èmi gangan fúnra mi. Ìgbà tí mo débí tán ànáṣẹ, mo rò pé miracle ni. Ìgbà tó tó wá mú akólé mi lọ́wọ́, mo rò pé ojú àlá ni. Ìgbà tó tó tẹ̀ mí lọ́wọ́, mo wá gbà pé mi ò lálàá, ó ṣẹlẹ̀, inú mi dẹ̀ dùn.
Àwọn olùjàǹfààní náà ni wọ́n tún gba ìdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ lórí bí wọn yóò ti máa gbé ìgbé ayé ìlera pípé ní ọjọ́ ogbó. Àkórí ètò náà ni Wíwá Ayọ̀ ní Ọjọ́ Ogbó. Bùnmi Òní ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.